Ẹ̀yọ̀ tí ẹni bá gùn báyìí, tó bá gùn, tó bá yẹ pé fáàtì kan lára ẹni yẹn, bóyá ẹ̀gbin dà síbẹ̀, bóyá bí ìtọ̀, kí wọ́n lè kírun ní fáàtì yòókù àbí èèyàn lè kírun?
Ìdáhùn béèrè ni pé irú ẹni tó gùn tó jẹ́ pé ẹ̀gbin wà níbi apá kan, tó yẹ pé bí pàtì ẹ̀yìn yẹn sọ apá ẹ̀yìn yẹn ni ẹ̀gbin dà sí, so bí ìtọ̀ lápèjúwe. So that tí àwọn bá rí ẹni mi tí ò sẹ́gbin bẹ̀ rárá, so èèyàn lè kírun bẹ́ẹ̀, èèyàn kàn ní súnmọ́ ibi tí ẹ̀gbin wà. Ìyẹn tí àwọn bá mọ ibi tí ẹ̀gbin wà o. Ìgbà tí àwọn bá mọ ibi tí ẹ̀gbin wà tí ó ti dàrú mọ́yàn lójú, ǹjẹ́ ẹ̀gbẹ́ ẹ̀gbẹ̀yìn ni o, àbí àárín, àbí kínní, àbí ẹ̀gbẹ́ sòsóyé, tó bá ti dojú sí ibi tẹ́gbin wà bá ti dàrú mọ́yàn lójú, èèyàn lè rí kírun rárá, torí pé ẹ kéèyàn jìnnà sí àti fi ọgbọ̀n kan tí ẹ̀gbin bá wà bẹ̀ kírun. Ìyẹn ni pé prayer mat lọ́jọ́ ni o, àbí ẹni àbí ẹni sìn tí a máa fi ń kírun, tẹ́gbìn bá ti wà ń bẹ̀, ṣẹ̀rí àfẹ́ká jìnnà sí, ṣẹ̀rí àfẹ́ká fi kírun. Ìyẹn ni pé dandan ní kíká jìnnà sí. Tó bá ti jáde pé ti rújú tí àwọn ọmọdé tẹ́gbìn wà ń bẹ̀, so tó sì jẹ́ pé dandan ní ká jìnnà sí àti fi ibi tẹ́gbìn wà ń bẹ̀ kírun. So dandan ní ká jìnnà sí, dandan ní kí a má fi ẹni ẹ̀ kírun rárá nù, torí pé ní kọ̀rọ̀ láti jìnnà sí ibi tí ẹ̀gbin wà láti lè kírun, àbí kí wọ́n fi obì ẹ̀ lẹ̀. So ìdí nìyẹn tí wọ́n lè fi ẹni ẹ̀ kírun mọ́ rárá, àwọn tí wọ́n fi fọ́ tí ẹ̀gbin fi kú ń bẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn abidjan wà ń bẹ̀, ní apá kan ní ẹ̀gbin wà ń bẹ̀, apá kan tẹ́gbin wà ń bẹ̀ àwọn, so èèyàn dá a mà òsèré ẹni mi tí wọ́n fi kírun. So èèyàn lè ra kírun lẹ́jẹ̀ kan tí ẹ̀gbin ò sí ń bẹ̀. Ọlọ́run gbọ́dọ̀ tó ní ẹ̀ mà